Lọ ṣé ẹ lọ́ba nílùú yín ni? Kí ni ìdí tó ṣe jáde? Kò àwọn ọ̀tàn àwọn ọba yín wà lọ́wọ́ wa. Gbogbo oríṣiríṣi atrocity táwọn ọba tí yín náà ṣe, kò sí kankan nu yín tó jáde tó sọ̀rọ̀ ọba ìlú ẹ̀. Awíkókó ń sìn, ó ti sọ ọ̀rọ̀ Aláàfin, ó ti sọ di iṣẹ́, ó tẹ̀ bàtíbà ẹni, ó gbèrú mọ́mí ilé blame ẹ̀.
Ah, ẹ̀yin èèyàn, ẹ̀yin olólùfẹ́ Gbémidébẹ̀, ẹ wo Ààrẹ Almaroof, àwọn náà ti jáde sọ̀rọ̀. Wọ́n ti jáde sọ̀rọ̀ lórí fídíò kan tí Mami Yèyé Dára tí wọ́n ṣe. Wọ́n dẹ̀ jáde lórí ọ̀rọ̀ Awíkonko náà nípa gbogbo fídíò táwọn náà ṣe. Ẹ wo, ẹ wá lọ gbọ́ nǹkan tí Ààrẹ Almaroof, ká wá lọ gbọ́ nǹkan tí wọ́n sọ nínú fídíò yìí.
Mo rántí 3-4 years back, nígbà tí struggle Yorùbá Nation tó ń gbóná, mo kàn máa wo gbogbo wọn tó máa ń bú mi ni àtàwọn tó máa ń sọ̀rọ̀ lábẹ́ wọn, torí mi ìrí tí ń rò máa sùn máa tún han ọrùn ni. Wàláì, ẹni tó jẹ́ àgbà blogger, tó jẹ́ ìyálájà gbogbo ẹ̀yin blogger pátápátá, níjọ́ tèmi àti ẹ̀kọ́, mo tún sùn mọ́ ọrùn ni. Ìyàwó mi kan ń wò mí báyìí ni, torí mi ò ń kà á kún. Ẹ dẹ̀ mọ̀ pé mo máa ń sọ ọmọ ìlú mi wà bí ọjà, ọmọ ọjà ní mi, ọjà àkẹsọ́dẹ̀ náà bí mi sí. So mi lójú tí gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn, ẹ kàn ń tanra yín jẹ, ẹ kàn ń waste time yín, but àgúnmu òwò láàrẹ Almaroof jẹ́ fún yín. Wàláì, àgúnmu òwò ni mo jẹ́ fún yín. Mo rí ẹ, brother mi Àfíìsì Ọláìwọlá. Ní tí Dára wá ṣe rèé ní 4 years ago, ní tìtorí ẹ̀, Ààrẹ Gani Adams lógun ọ̀fẹ́, Ibà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò Yorùbá land, ọmọ iléèwé kan náà lájọ lọ lẹ́kọ̀ọ́ kí n tó lọ finish school mi ní Ọ̀yọ́, Ansarudeen Secondary School, Randle Avenue ní Sùúrùlérè ní Ọ̀bẹ̀lẹ̀ Ọ̀dàn. Èmi àti ọmọkùnrin máa ń sọ̀rọ̀ dáadáa. Ọ̀rọ̀ Yorùbá Nation yìí ló gbé mi kó Ààrẹ Gani Adams. Mo fẹ́ káwọn èèyàn listen o lórí ọ̀rọ̀ Dára tí Dára ń ta sí Ààrẹ Gani Adams. Èmi Ààrẹ Almaroof yìí, èmi gangan ni mo fèsì wọn gbà tí àwọn boys lọ ń gbé, tó ń gbé ògùn jáde. Èmi àti Dágunró adọ̀tá àmà ti dọ̀rẹ́ lẹ́nìí. Wọ́n gbé ìwo jáde tó ń ṣépè fún Dára, èmi ni mo fàyà gbà tí mo jáde. Wọ́n tún wá gbé èmi náà pé wọ́n tún dárúkọ mi pé Ààrẹ Almaroof yẹn, torí ọ̀rọ̀ yẹn. Dára, èmi ni Dára wá dẹni tó lọ fi ń pa lórí iṣu ẹ̀. Dára, mo rò pé tó bá yẹ pé o ní ọpọlọ tó lò ó dáadáa, èébú kọ́ o, tó bá wá dẹ̀ bí èébú o lè mú o. Èmi kọ́ ni the next person tó yẹ kó o fi ṣe ṣú ẹ. Èmi kọ́ ni the next person. Màá correct àwọn dìndìnrín kan tó wá sórí péèjì ẹ̀ tó sọ̀rọ̀, àtobìnrin kan àtọkùnrin kan. Ẹ máa gbọ́ o.
Máa jó lọ mò ń.
Kí Mákindé má fi hàn jọba. Dára ògbọ́n kò sọpọ̀ lọ́nù ọ̀rọ̀ tó sọ yẹn. Màá wá sọ nǹkan kan fún ẹ kí n tó máa play ẹ̀. Ṣe ní number one ni pé tẹ́ ẹ̀ bá fi Ààrẹ Almaroof ṣe ṣó, gbogbo yín ẹ̀ lè rérò bọ́. Ẹ fẹ́ kí n máa dákẹ́ fún ìbọn, mo ti fún yín lóúnjẹ báyìí, lọ pé gbogbo wọn wá. Ah, kí lorúkọ sister mi yìí náà o? Ah, mo dẹ ó dẹ ikú dẹ gbàgbé, àrùn gbàgbé ẹ̀, máa dárúkọ ẹ̀. Nínú gbogbo adájọ́ ṣe struggle yìí, Dára ti ń wá mi tipẹ́, but mo keep quiet. Dára Top Show àbí kowé ló ń pè rẹ̀. Ẹgbọ́n tó lé mi, mo da ogbó ẹ̀rú. Tó bá jẹ́ bẹ́ẹ̀ o, kí thunder strike mi bọ̀. Tí ò bá jẹ́ ń bẹ̀, thunder máa strike yálà ya gbogbo yín. Ọmọ Ògún ni mí o, ìdómògún ni mí, Akínlàjà èpò tí pọ̀ mọ́ yẹ. Ẹ ti try mi, try mi, kò sẹ́ni tó rí nǹkan kan ṣe, ẹ kàn máa kú ni. Torí tẹ bá sọ̀rọ̀ mi dé stage kan, ẹja náà mọ́ mọ́tò lẹ́nu, Ògún á padà fẹ́ jẹ ọ̀pọ̀lọpọ̀ yín wẹ̀ ni. Ẹ pọ̀ gan o. Ìyá mi Yorùbá wuyì, God bless you. Kì í ṣe pé woman yẹn ò rí nǹkan tó bínú láti tà sí mi online. Ah, obìnrin ni obìnrin, akọni ni, kò lè dúró. Kì í ṣe pé Yorùbá wuyì ò rí nǹkan kan tó lè fi bá mi fà á nínú àwọn ọ̀rọ̀ yìí, bọ̀ ọmọbìnrin náà dáa. Ẹ̀mí ò bínú ẹ̀sán Babájídé, jẹ́ kí n put it through, torí mo ti ń dákẹ́ fún wọn. Wọ́n wá ń rò pé ọ̀dẹ̀ ni ààrẹ Yorùbá wuyì. Kò sí nǹkan tó ọmọbìnrin lẹ̀ tó ọmọbìnrin bá jáde lọ́la tó bá bú mi, wàláì mi níta sí. Ẹ bá mi ṣe Yorùbá wuyì, torí Yorùbá wuyì jẹ́ obìnrin kan tó yẹ pé àà Ó ní respect pé àwa tá a jọ bẹ̀rẹ̀ struggle yìí, kò yẹ kí nǹkan kan máa ṣẹlẹ̀ bọ̀. Wọ́n wá wò pé ó dàbí pé revenue pé tí wọ́n bá lu ààrẹ, kò sẹ́ni tó máa ń wo show wọn náà ṣe máa wò pé ààrẹ, ààrẹ, ààrẹ. Picture mi gan ó ju ti President Tinubu lọ in the world. Àfi ibi tí ò bá sí ọmọ Yorùbá lè ní ni wọ́n ti ní rí picture ààrẹ Almaroof. Picture mi ni mo sọ, ó ju ti President Tinubu lọ. Everywhere ó kàn fly mi ni. Ẹ̀ ń lé mi báre ni. A máa fi sùúrù tó ẹ̀san bọ̀ téèyàn sòótọ́ ọ̀rọ̀. Babájídé, wàá gbọ́. Ṣebí fans mi ní ẹ for long period of time, ó ti pẹ́ pẹ̀lú mi. Èmi àti ẹ máa ń ní àwọ̀ lórí comment gbà mí, màá tún sọ sí àtúnjà àtún settle ẹ̀. Bó ṣe yẹ kọ́ ọmọ Yorùbá ṣe ṣe nìyẹn. Èmi àti bàbá Èkìtì láwọ̀ bíbà àsettle ẹ̀. Gbogbo wọn ti bú mi, mi ìfẹ́ máa dárúkọ wọn. Bó ṣe rí nínú àtàjọ ṣe struggle Yorùbá wuyì ní number one tí mo fún ní respect àti gẹ̀ẹ́tì. Ó dẹ̀ ní má dárúkọ tó kọ́ wà Saudi sí tó ti wà ní ṣé kinní ló wà. Àbúrò mi ni tó wà nígbà tí wọ́n mú Sunday Igboho. Àbúrò tó ti ń lo mádàrí kan ni. Demas BTV, àwọn ìyẹn ò ta sí mi rí nítorí wọ́n mọ̀ pé mi àti Sunday strong. Ẹ mọ dísì tí mi fi wá fẹ́ sọ̀rọ̀ púpọ̀ ni pé kò sí bó ṣe wá ṣẹlẹ̀, àfi tí Sunday Igboho tó bá máa parọ́ mọ́ ẹlẹ́dàá mi lókù. Màá send ẹ̀ sí pé Sunday wò kọ́ táwọn ọmọ mo send ti dára ẹ̀, mo send ẹ̀ sí, ó bẹ̀ mí. Mo ní ọmọ àbá mi, ọmọ aládìkúnjọ ni wá. Mi ní sọ̀rọ̀ bó yẹ kí n sọ̀rọ̀, máa kọ̀ tán lèmi náà lénìí. Ẹgbọ́n nǹkan tí Dára sọ, ara bẹ ṣe máa ń fẹnu kó pé kàkútèrè o. Fúnra rẹ̀ ló fẹnu ara ẹ̀ sọ ipe 50 billion ni wọ́n gbé fún Mákindé. Gbogbo ilẹ̀ gbọ́ o. Tọ́ba wa mú wọn, ẹ mọ nǹkan tó máa ń dùn mí ni pé most wọn ò ní lè lọ lé, so wọ́n máa ń mìsíyàn lórí line. Ẹ máa gbọ́ lọ o.
Ẹ jẹ́ so mo kàn lọ síbẹ̀ ẹ̀kẹ́ lè understand pé ẹ jẹ́ ká fà àwọn people lẹ̀, ká lọ sí grassroots. Tá a bá lè ráwọn Muslim tí wọ́n jẹ́ pé wọ́n mọ̀ pé jẹ́ ẹ̀sẹ̀ sí yìí kò rí.
Ẹ jẹ́
Mọ̀ bóyá àlàyé yẹn ń yé wa. Tá a bá sọ wípé ọmọ ìyá wa ni nínú ẹ̀sìn, ọmọ ìyá wa ni wọ́n nínú ẹ̀sìn, àwọn rèé ni wọ́n wá.
Ibẹ̀ kọ́ mò ń lọ o.
Ah, báwo lọ̀yọ́ Mèsì ṣe máa dá dé? Torí Ọlọ́run, kí ló fariwo?
Yes, but wọ́n ti sọ, òun náà mọ̀ ẹ̀mí àyè àná ẹ̀ kàn ṣe mí ni. Wọ́n ti sọ pórí rẹ̀ ní Yorùbá ó gbà lórin padà, ìbókọ ẹ̀ náà ni wọ́n ń ròyìn.
Ìyẹn kọ́. Ṣe rí ọ̀gbẹ́ni tó ń sọ̀rọ̀ yìí, tí bá ní kí n máa play, ọ máa gba show lọ wa. Ọ̀gbẹ́ni yẹn ló kọ́kọ́ obìnrin ló kọ́ bú mi, ọ̀gbẹ́ni yẹn náà bú mi. I was expecting that to tell them to stop it. Ó play show mi. Ah, mi ì dẹ̀ rántí ibi tó ti play show yẹn. Ibẹ̀ yẹn gangan ni mo dẹ̀ fẹ́ play. Mú bọ̀, ó dà pé I have it in recording somewhere here. Ó kọ́kọ́ sọ ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ yẹn gangan mo fẹ́ play fáwọn èèyàn pé kọ́ tiẹ̀ gbọ́. Ẹ̀hẹ́n.
Kó àtàrọ̀ mà.
Yes sir.
Ọlọ́run máa ràn yín lọ́wọ́.
Àmín.
Ẹ máa gbọ́ o.
Ìbìrì ní àlùkò.
Ṣẹ gbọ́?
Ètò ẹ̀ wọ́n sọ pé tí èèyàn bá rí na kàtà ni ó mọ̀ sọ, ó wà lára àwọn tí ń balẹ̀ Yorùbá jẹ́. Bọ́tọ̀ ọ̀rọ̀ òfin jọ mí lójú ni pé ẹ mọ̀ pa Fúlàní Èkó, Fúlàní ni àlùmọ̀rúfù náà, torí pé òní Yorùbá ti ń jẹ́ àlùmọ̀rúfù ìlọ̀rọ̀ òfin jọ mí lójú.
Wèrè láwọn Yorùbá mi ìṣá.
Ẹ mọ̀ kéṣe ìran wa ò lè yé wọn.
Ah, ṣé ń gbọ́ wèrè?
Ṣé ẹ rí bílẹ̀ Yorùbá ti rí ni mo fẹ́ ṣàlàyé fún yín.
Báwo nílẹ̀ Yorùbá ṣe rí?
Mọ́gàjì.
Mo fẹ́ kó sọ bí màá dá lóhùn o, ẹ máa gbọ́ o.
Baálẹ̀.
Ètò oníjàre.
Bó ti wà nìyẹn.
Ọlábísí ìyá mi, kò ní bàjẹ́.
Kó tó kà àwọn ìjòyè àtọba.
Ẹ̀sán tí bá ṣe ṣó yìí tán.
Nígbà tí ìlú ti fẹ̀ sí, gbogbo ibi tá à ń pè lóko tí wọ́n ti ń jẹ baálẹ̀ tẹ́lẹ̀, ó ti dìlú.
Mo ibi ìwò ó kù 2-3 minutes, ẹ máa gbọ́ o.
Meanwhile,
Ó dárúkọ baálẹ̀, baálé.
Mọ́gàjì.
Mọ́gàjì.
Ní baálẹ̀ wà.
Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ dìdìrín yìí o.
Baálẹ̀ wà.
Màá láàyè.
Tẹ̀rí mọ́gàjì.
Mọ́gàjì tún lágbára ju baálẹ̀.
Ẹ máa gbọ́ o.
Fífì.
Oh.
Ìyẹn nìbàdàn ló ti ń lo mọ́gàjì, wọ́n ń lo mọ́gàjì lọ́yọ̀ọ́.
Wọ́n lè fọmọ kékeré jẹ mọ́gàjì.
Tẹ̀rí dìdìrín ebi mọ́gàjì ló ń dọba nìbàdàn.
Baálé ó lè jágbá àgbàlagbà ni wọ́n jẹ baálé pé à
Wọ́n ṣáà máa wá sí online.
Bí olórí ẹbí.
Ọ̀yọ́ lọ láwàjáre Ọlábísí mi, ìyá mi kò ní bàjẹ́.
Òun ni wọ́n jẹ baálé Bọ̀ kò sí èjì tí wọn ò fi lè fèèyàn jẹ mọ́gàjì. Àwọn míì nílé wọn sì ni wọ́n sì tún lè jẹ́ pé ẹni tó dàgbà jù náà ni wọ́n fi jẹ mọ́gàjì. Àwọn baálẹ̀ yìí ni wọ́n ti wá dé ládé láwọn ìlú kọ̀ọ̀kan. Ṣé ẹ̀fọ́ nígbà tí wọ́n ti dé baálẹ̀ ládé, àwọn mọ́gàjì gba kámú pé wọ́n ti dé wọn ládé, kò sí táwọn fẹ́ ṣe. Mọ́gàjì tó ṣe pé ń pàṣẹ fún baálẹ̀ tẹ́lẹ̀, baálẹ̀ ti dọba, ká tó sọ àwọn ìjòyè ìlú. Ṣe ẹ̀fọ́ wọ́n tún ti ju ìjòyè lọ.
Bẹ́ẹ̀ni.
Ìjọba wá pé wọ́n ní second class ni àwọn baálẹ̀ tí wọ́n ń dé ládé.
Ọ̀rọ̀ ẹ̀ máa tọ́ sí.
Ẹ kú àtàárọ̀ mà.
Ẹ̀yin ọmọ Ọ̀yọ́, ẹ bọ́ bí.
Ọlọ́run máa ràn yín lọ́wọ́.
Àmín.
Mo tún fẹ́ kẹ́ gbọ́ òbí tó ti ẹ máa gbọ́ o.
Ìbìrin ní Almoruf.
Ẹ̀hẹ́, ok.
Ètí tó bẹ́ẹ̀ bọ̀ kí wọ́n sọ pé tí ìjọba.
Ó ní dèdèrìn ni mí. Ẹ mo gbà pé dèdèrìn ni mí, bọ̀ mo gbọ́n ju bàbá ẹ lọ. Ìwọ ọmọkùnrin tó sọ ẹ mò ń bá wí o. Dèdèrìn ni mí, àmọ́ mo gbọ́n ju bàbá ẹ lọ. Tí ṣe rí gbà míì tí àwọn èèyàn bá bọ́ sí online tó bá ń sọ̀rọ̀, wọn mọ nǹkan tó máa ń sọ. Nílùú bàbá tèmi, àwọn òun fi mọ́gàjí jọba lọ́yọ̀ọ́ alá. Àwọn Ọ̀yọ́ pọ̀ lórí ibi. Nílùú bàbá tèmi, àwọn òun fi mọ́gàjí ṣe anything. Mọ́gàjí máa jẹ́ mọ́gàjí inú ilé bàbá ẹ̀. Baálé baálé la máa ń lò. Ìtumọ̀ baálé, baálé yẹn ni ẹni tó yẹ pé nínú family kan, irú family mi sì, tó bá ní family Ògúngbadé mi sìn, a máa ní baálé ń bẹ̀. Gbogbo ọ̀rọ̀ tó bá ṣẹlẹ̀, baálé ló máa yanjú ẹ̀. Dára láì tí ẹ kò gbọ́ correction máa yẹ kó máa ṣì ẹ́ lọ́nà. Mo sì ń bọ̀ lórí ẹ o. Tí ọ̀rọ̀ bá wá lé lọ́rọ̀ baálé, tí baálé ò bá rí yanjú, á wá gbé lọ sọ́dọ̀ baálé. Tí baálé ò bá wá rí yanjú, á sún sọ́dọ̀ àwọn Ọ̀yọ́mèsì. Látọ̀dọ̀ Ọ̀yọ́mèsì, ó máa gbọ́dọ̀ yanjú ni. Tó bá wá le jù, á wá dọ́dọ̀ Aláàfin. Mo fẹ́ kó mú yẹn correct ni. Àwọn ò ṣe bébíà. Ẹlẹ́ẹ̀kejì, ẹ̀yin yẹn jọ, mo fẹ́ béèrè question kan. Ṣé any sign wà lára mi wípé ọmọ Fúlàní ni mí ni? Torí kíní tí ń rampart gan, bóyá káwọn Fúlàní dẹ̀ wá gbà mí padà lọ́wọ́ bàbá ò tiẹ̀ sí mọ́, màmá ò sí mọ́, èmi ni bàbá àti ìyá ara mi. Bóyá kí kọ́ kúkú wá gbà mí, kíkú wá ríbi fi ogun Fúlàní yẹn wá ja àwọn tó ń bá mi jà, kí máa ní kó máa lọ mú wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ jẹ́ n repeat ẹ̀. Ọ̀gbẹ́ni tó sọ̀rọ̀ lórí Dára Show, òpònú ni ẹ o. Dèdèrìn ni bàbá ńlá kú bàbá ẹ, ó dèdèrìn gan, ó ponú gan, kò sí ọpọlọ lórí ẹ. Báwo lẹ ṣe ń control ìyàwó yín nínú ilé gan? Báwo lẹ irú yín ṣe ń control ìyàwó nínú ilé, tẹ́ ń bọ́ sórí ìta, tẹ́ ń sọ nǹkan tẹ́ ń mọ̀? Number one, baálẹ̀ baálé tẹ́ ń jẹ yẹn, ìlú Ọ̀yọ́ nìyẹn. Mọ́gàjí, àwọn ò ń lo mọ́gàjí for anything lọ́yọ̀ọ́. Mi gbọ́ rí. Tó bá wájú ń ṣẹlẹ̀ bọ̀, èmi ò gbọ́ rí. And number two, ó ń sọ̀rọ̀ lórí Ọ̀yọ́ Mèsì, ó ní wọn ò fáwọn Ọ̀yọ́ Mèsì jọba. Ẹni pé wèrè làwọn èèyàn yìí. Ẹjọ́, torí Ọlọ́run, awálá nílùú bàbá wa náà. Bàbá mi Sàmù, bàbá wa ló jẹ́. Bàbá wa Sàmú dẹ̀ gbadé. Ẹjọ́, nítorí Ọlọ́run, ṣé Sàmù ń ṣọ̀yọ́ Mèsì ni? Torí mo kàn wò pé ọ̀rọ̀ táwọn people yìí ń sọ yìí, kò sí ọpọlọ kankan bẹ̀ rárá rárá àtọ̀. Mo fẹ́ sún síwájú.
Máa jó lọ, mò ń wẹ̀yìn Àlùmọ́rùfù ń gbaṣẹ́ ìṣe alálẹ̀ máa dájọ́ fún òun àti gbogbo àwọn tó kóra wọn jọ tó fẹ́ máa.
Ẹ Ṣọwárí wo obìnrin yẹn, alálẹ̀ máa wá dájọ́ fún ẹ pẹ̀lú ọ̀rọ̀ tó sọ yẹn. Sorílẹ̀ ní tó jẹ́ ọjọ́ Tuesday, sórí tó bá yẹ pé nǹkan sórí number one, nǹkan kan ò yé yín ni pé ojúlówó ọmọ Àtìbà lèmi. Mo dẹ̀ ń ṣìṣe ìlú mi ni. Kò ṣe gbogbo ala lè ní opportunity láti fọ́n jáde láti máa sọ̀rọ̀. Èmi ti ń sọ̀rọ̀ Ọ̀yọ́ láti 2007, 2008 ni mo ti wà lórí ẹ̀. Mo ti ń sọ̀rọ̀ ẹ látàyè app kan tó ń jẹ́ i5. I5, ìgbà lẹ́yìn i5 ní Facebook jáde. So alálẹ̀ máa wá da fún ẹ àti wọ́ àtàwọn tẹjọ́ ń sọ lálẹ́ máa da fún àdàbí tó bá ẹ ọ̀nà ẹ̀ ń sọ bẹ́ẹ̀ pé Ọ̀wọ́ Adé pọ̀wọ́ Adé ò mọ nǹkan tó ń ṣe.
Wọ́n ń sọ̀rọ̀ ẹbí pé kábíyèsí Ọ̀wọ́ Adé jọmọdé. Kábíyèsí, ẹ má bínú o, orúkọ là á fi pọba ládé. Wọ́n fi bọ̀dá sáláàfin. Tó o bá ti pè lálàáfin, Ọ̀wọ́ Adé ló máa pè, Akeem Ọ̀wọ́ Adé ẹlẹ́wọ̀ ẹ̀tù one. Alálẹ̀ máa dájọ́ fún ẹ o, wàá gbọ́ o, torí mo mọ̀ pé Dára máa padà play kínní yìí.
Tí wọ́n ń pe Fálékè.
Almaroof wá da gbogbo ẹ̀ lójúrú nísìnyí, ó wá ń bọ́ síta, òfò fẹ̀rẹ̀ síta kí Mákindé má fi yàn kan
Ah, ẹ̀yin èèyàn mi.
Dára, you are mad. Tìlú ti ọ̀rọ̀ ó ti òun mad. Ó ní mo bọ́ síta. Dára, jọ tó lọ, ṣé ẹ lọ́ba nílùú yín ni? Kí ni ìdí tó ṣe jáde? Kò àwọn ọ̀tọ̀ àwọn ọba yín wà lọ́wọ́ wa. Gbogbo oríṣiríṣi atrocity táwọn ọba tí yín náà ṣe, kò sí kankan nu yín tó jáde tó sọ̀rọ̀ ọba ìlú ẹ̀. Awíkókó ń sìn, ó ti sọ ọ̀rọ̀ Aláàfin, ó ti sọ di iṣẹ́, ó tẹ̀ bàtí báyìí ni ó gbèrú. Mọ́mí ilé blame ẹ̀ because we so called diaspora, àwọn ọmọ Ọ̀yọ́ tó wà online, they keep quiet. Òyìnbó yìí náà ni òyìnbó ni wọn. Ẹlòmíì ò proof ara ẹ̀ bí ọmọ Ọ̀yọ́ mọ́. Tá a bá fi voice sọ̀rọ̀ báyìí, òyìnbó náà máa fi dá yín lóhùn bí ẹ bá wo kàwé àkàwé jura wa lọ ní oníkálukú ló gbọ̀n tí kí bá kọ́ ti wọ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. O lè ní PhD, kò ní ẹni tí kò má gbọ́n tó èmi Ààrẹ Almaroof. Òótọ́ ni, òdodo ni mo sọ, torí tó kọ́ wọ́n school ni wọ́n ń sọ. Ìtàwọn bàbá ńlá tèmi kọ́ èmi lèmi ń sọ àti ìmọ̀ òye tọ́lọ̀ ń fún mi. Dára, mo kọjá ẹni tí wọ́n máa ṣe ṣó fún. Ṣé wá rí bàbá tó wá sọ̀rọ̀, ọ̀dẹ̀ dìndìnrín tó sọ̀rọ̀ tẹjọ́ ń kó mu? Brọ́dà mi kan náà tún wá sọ̀rọ̀ nígbà tí wọ́n bọ́ yẹn sọ sórí wọ brọ́dà mi tó sọ̀rọ̀ sórí Yorùbá ní téèyàn bá máa jọ́ ṣaka jọ́ ṣaka, tó bá máa jó ṣoko jó ṣoko, ó mọ̀ pé nǹkan tí mo sọ right. Ẹ wá ní ẹ o support Almaroof o. Ṣé torí kí Dára máa jà ẹni téèyàn bá wá bíbà ẹ tó bá fẹ́ sọ̀rọ̀, tó bá fẹ́ búyàn, èmi máa ń já wọn ni, mi ní jẹ́ kó ń sọ̀rọ̀. Ó ti yé yín? But let me tell you this. Ṣe rí baálé mọ́gàjí Ìbàdàn náà ti ń lo mọ́gàjí tó fi ń jẹ ọba. Wọ́n fi mọ́gàjí jọba lọ́yọ̀ọ́. Aláàfin Òjò pàṣẹ kẹrẹmádé ọmọ Àtìbà, àwọn ọmọ ajowú yọkọ lẹ́nu. Ìtàn Ọ̀yọ́ gùn, ó kọjá level tí gbogbo yín lérò. Alájà Sọtàn, Alájì Sọtàn, kò yẹ kó jẹ́ dèyẹ dára bọ̀, ó ti ṣe é. Dára tẹ́mi dúró fún tí wọ́n fi ìwọ ṣépè fún mi. Dára tí mo dúró fún dáwọn ọmọ Gani Adams tó ń ṣe ìpè fún mi, kò sí nǹkan tó ń dánwò, kò sí nǹkan tó ń jù, kò sírú àbìlù tó ń jù wá tó ń ṣépè fún mi. Irú dára yẹn wá jáde, ó ń ṣe ṣóò fún mi. Sunday Ìgbòho, brọ́dà mi, ò ní bínú o, mi ò ní bínú o, ò ní bínú o, ò ní bínú o. Tó ti yé ṣe rí bọ̀bọ̀ tó jẹ́ Julius ń bíbá yín èèyàn, ẹ bá mi gbé ìyá ẹ̀ ṣe pé, ẹ bá mi gbé Julius yẹn ṣe pé. Alájà wọn bẹ, ẹ bá mi gbé Julius yẹn ṣe pé. Julius, sórí gbogbo nǹkan tó bá wá ní ayé ẹ, ò ní rí láyé. Wàá rí alátakò, wàá rí alákòóbá. This guy called Julius tó ní wèrè ní bàbá ńlá bàbá òun. Ẹ̀yin olórí burúkú ọmọ ọ̀ràn kíran, ẹ mọ̀ pé mo ti dákẹ́ fún yín, mi ìfẹ́ sọ̀rọ̀ bọ̀. Ó wá di pé tẹ́ ẹ̀ bá tí ì wá rí ọ̀rọ̀ Aláàfin, ẹ lè ṣe nǹkan kan mọ́. Aláàfin gangan fúnra rẹ̀, ẹ ti mọ̀ pé orúkọ Aláàfin ò lè parẹ́ láyé, kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe. No, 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 no.
Bye, Dad. I'm going to school.
Okay.
Dad, you like my outfit?
Yeah, ó dáa, thank you, you look good. Ṣe rí tí a bá ń sọ̀rọ̀, tá a bá ń dákẹ́, tá a bá ní ààrẹ Almarufu ó dàgbà, irú brọ́dà mi Ẹ̀sán Babájídé, ààrẹ Almarufu elders ni ẹ. When you call yourself elders and some stupid people wá ń bọ́ ẹ, wọ́n wá ń bọ́ síta kan máa bú mi lójoojúmọ́, wọ́n wá ń gbé orúkọ mi, orúkọ tèmi náà bàjẹ́ náà. Wọ́n show picture mi káàkiri everywhere. Ààrẹ Almarufu ló ń control Aláàfin, ààrẹ Almarufu ló ń control Aláàfin. Ẹ má jẹ́ kí n lo èdè tí ò dá, torí pé gbogbo yín orí yín ò pé. Ajá alápò, mo rí ẹ. Ọ̀yọ́ ni mí, Ìbàdàn ni mí. Àwọn bàbá ńlá bàbá mi, ìbà Ọ̀yọ́ ni wọ́n. Àwọn bàbá ńlá bàbá mi, Ìbàdàn ni wọ́n. Èmi ò lè ti torí pé mo ní mo advice èèyàn. Báwo la ṣe máa wà? Mo fi Ọlọ́run, ó tọ́ ni mo sọ. 4 years ago, 4 years ago, tẹ́ ẹ bá rí, ẹ wò, tẹ́ bá ti fẹ́ búyàn, ẹ aesthetic èèyàn yẹn, kí n má rò pé èmi ló ń bá wí.
Ẹ aesthetic, ẹ gbé èèyàn yẹn ṣépè kẹ́ máa forúkọ ẹ̀ síbẹ̀. Sultan, you are there. Ọmọ Ọ̀yọ́ ni ẹ. Mo bọ́ ìta báyìí ni mo bọ́ sí tí mo ṣé ò tí mo ṣe fún nígbà yẹn ó tó mẹ́rin. Èmi wá ní Dára fi wá ń pa tó yẹ kó jẹ́rú Dára. Ó lé mi bọ́ ta, ẹ wá gbọ́ díẹ̀ ń bẹ́ẹ̀.
Yóò fi parẹ́ ìsádà ká kúrò Nàìjíríà peacefully ọ̀kọ́ di woro sí woro àtàwọn ọmọ wọn tí wọ́n ti gbìn sáàrin wa, ká mú wọn lẹ́yọ kọ̀ọ̀kan.
Sẹ́yìn wèrè tẹ́ fẹ́ kúrò Nàìjíríà rèé.
Torí tí ẹrú fi lè ṣe bí ẹrú, tọmọ fi lè ṣe bí ọmọ, tí kálukú ó rìn láago tó
Ẹ lè kúrò Nàìjíríà. Ẹ lè kúrò Nàìjíríà torí ẹ fi ayé ẹ lẹ̀.
Torí àwọn people yìí wọn fẹ́ way forward. Ṣé bí ọkẹ́ wa yàwó lọ́wọ́ dà?
Ẹwà tó ń sọ̀rọ̀ yìí.
Ẹ wo bí tí Yorùbá wà, ẹ wo bí tá a wà nísìnyí, ṣé kò tó ẹkún? A ní TV station sáwájú.
Àfi Reverse gé.
Ẹ máa gbọ́.
A ní ẹ wá wo bí tí wọ́n kìran Yorùbá bọ̀ ìdílé mọ́.
Ẹ jẹ́ ń dúró lórí ọ̀rọ̀ Awólọ́wọ̀ yẹn. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́dà, bàbá wa Awólọ́wọ̀ bẹ́ẹ̀ ṣe ló ṣe dáadáa fún wa tó nílẹ̀ Yorùbá, bàbá náà wà lára nǹkan tó ba nǹkan jẹ́ bọ̀. Bàbá mi Awólọ́wọ̀, bàbá ló máa yọ Aláàfin kúrò lórí oyè. Bàbá Adéyẹmí Lámídì, Adéyẹmí Lámídì ò máa rán rò, bàbá ò máa rán rò. Tá a bá wá ń sọ̀rọ̀, ẹ má tẹ̀ tí ń jẹ lọ́bẹ̀ bìkọ́ mo máa play ẹ̀. Tó bá sọ wá ní wọ́n yọ Aláàfin, táwọn kan bá máa sọ wá ní ẹ̀ Ọ̀yọ́mèsì ti lọ. Ìtàn history ò lè lọ láyéláyé nítorí pé kò sọpọ̀ lọ́nà ẹ̀yin tẹ́ máa ń sọ̀rọ̀. Tí history bá lọ, ẹ̀ bá má sọ ìtàn bàbá yín, ẹ máa ní Ọ̀yọ́ ò sí, Ọ̀yọ́ ò sí mọ́, ẹ Ọ̀yọ́ empire àgbà kan ni. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ṣé àwọn empire tó wà káàkiri ìlú òyìnbó, ṣé ẹ rò pé wọ́n gbàgbé history wọn ni? Ìbàdàn tá a wà lẹ́ni, Ìbàdàn ẹlẹ́ẹ̀kẹta ni. Ọ̀yọ́ tá a wà yìí, bí Ọ̀yọ́ ẹlẹ́ẹ̀kẹrin ni. Àlẹ́yìn ẹ Àtìbà tí Àtìbà tẹ̀dó yìí, bí Ọ̀yọ́ ẹlẹ́ẹ̀kẹrin ni. Ilé Ifẹ̀ tá a wà lẹ́ni, òṣèlè Ifẹ̀ àkọ́kọ́ bẹ̀rẹ̀. So ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ tàn, ẹ máa tẹ̀lé àwọn tó mọ̀ tẹ́ máa yẹ kán sí i lọ́nà, torí pé táwọn ọmọ yìí bá fẹ́ kọ exam kó lè rí nǹkan ṣe, tó bá fẹ́ kọ Yorùbá, ṣé èdè Ẹ̀gbá, èdè Ìjẹ̀bú, èdè Oǹdó, èdè Ifẹ̀ náà máa fi sọ. Èdè tó máa lò ní èdè Ọ̀yọ́ àti Ìbàdàn, gàbádáyá, Ìbàràpá méjèèje òun náà máa lò. Orúkọ Ọ̀yọ́ ò lè parẹ́, but wọ́n try láti bring Ọ̀yọ́ down, but nǹkan táwọn ọmọ yín pé wọ́n wá ń try, wọ́n reverse ọ̀rọ̀ yẹn, kíní yẹn wá tún gbé Ọ̀yọ́ lọ sókè, ó wá ń gbé Ọ̀yọ́ lọ sókè. Kàkà kọ́yọ́ já wálé, òun lọ sókè ní. Ọ̀yọ́ ò lè wálẹ̀ láyé. Orúkọ òun lẹ fẹ́ gbọ́ nínú gbogbo ilẹ̀ Yorùbá pátápátá tẹ́ ẹ̀ bá dárúkọ Ọ̀yọ́ Aláàfin? Ìtàn wo ló rọ̀ mọ́ ìdí Ọ̀yọ́ Aláàfin? Ìtàn wo ló rọ̀ mọ́ ìtàn Yorùbá kan tí ò so mọ́ Ọ̀yọ́ Aláàfin ní gbogbo ilẹ̀ Yorùbá? Bẹ́ẹ̀ sọ̀tàn Ilé-Ifẹ̀, ẹ̀ mọ̀yọ́ ń bẹ̀. Bẹ́ẹ̀ sọ̀tàn Ìbàdàn, ẹ̀ mọ̀yọ́ ń bẹ̀. Bẹ́ẹ̀ sọ̀tàn Èkìtì, àwọn Èkìtì tó máa ń bá wa jà, ẹ̀ mọ̀yọ́ ń bẹ̀. Bẹ́ẹ̀ sọ̀tàn Oǹdó, ẹ̀ mọ̀yọ́ ń bẹ̀. Gbogbo Ìbàràpá méjèèjì, ọmọ Ọ̀yọ́ ni wọ́n. Bẹ́ẹ̀ sọ̀tàn Awẹ́, ẹ̀ mọ̀yọ́ ń bẹ̀. Fìdítì, ẹ̀ mọ̀yọ́ ń bẹ̀. Àìjóbèlè, ẹ̀ mọ̀yọ́ ń bẹ̀. Ògbómọ̀ṣọ́, ẹ̀ mọ̀yọ́ ń bẹ̀. Kwara, ẹ̀ mọ̀yọ́ ń bẹ̀. Kí ni problem yín? Eléyìí sì mo ti tún fún wọn lóúnjẹ, because this is another oúnjẹ fún yín. Ẹ jẹ́ wá lọ bí tí mò ń lọ. Let me repeat myself to you, Dara. Dara, ìwọ àtàwọn tẹjọ́ ń play show mi yẹn, ẹ máa gbọ́ àgbọ́yé Yorùbá kó tó di pé ẹ̀ ń sọ̀rọ̀. Dara, mi ò lẹ̀ mú ẹ o, mi ò ta sí ẹ, má ta sí mi o. Mi ò lẹ̀ mú ẹ, má lẹ̀ mọ́ mi o. Tó bá yẹ pé mo fẹ́ sọ̀rọ̀ bí mo ṣe fẹ́ sọ, á tún di èmi àti Dára bọ́. Èmi ò ní ṣe bẹ́ẹ̀, màá kàn já ilé ìkànnà díẹ̀ tú èkánná lọ́rùn mi. Ṣó èmi àti ẹ ò papọ̀ tó ti yé? Èmi ò wá ń dẹpọ̀n délẹ̀ lórí bí kí n wá máa lo 3, 4, 5 hours lórí show. Mi ò ṣe, mo níṣẹ́, because tó bá yẹ pé onírù mi ni lọ́kọ, o ò ní máa bọ́ta kó máa ní ààrẹ da ogbó ẹ̀rú. Kí ló dé? Ṣé mo dárúkọ ẹni? Why can't you just stay in your page? Stay lórí lane ẹ, kí lane ẹ wà ń bẹ̀. Lane tèmi kọ́ ló máa máa sọ̀rọ̀ lé lórí. Ẹ èmi ò jẹ́ kí mo kú ònú àwọn aláwọ̀ kù. Ó wá ń sọ̀rọ̀, ó ń sọ̀rọ̀, ó ń sọ̀rọ̀. Kí ni problem ẹ gangan pẹ̀lú mi? Mi ò ń sọ pé mi àti òun sọ lọ́rọ̀.
Mo gbìjẹ́ nítorí àjọ ṣe Yorùbá Nation ni. What is your problem? Ẹ jẹ́ kó rí yín pé inú àwọn ọ̀rọ̀ táwọn dìndìnrín tó pè wọlé nínú ṣú ẹ yàtọ̀ fún bọ́ ẹyọ kan tó sọ pé ẹ̀hún ò support ààrẹ, ó mọ̀ pọ̀rọ̀ tí mo sọ right. Ní Ọ̀yọ́ Aláàfin, tẹ́ ẹ̀ bá gbọ́, ẹ gbọ́, ẹ tún gbọ́ sí, máa fi ẹ́ di show yìí torí mo kàn fẹ́ dá ẹ lóhùn pínpín níní. Máa wá dúró de show ẹ. Àwa èmi àtàjọ mú nǹkan lẹ̀, àjọ mú nǹkan lẹ̀. Àwa wẹ́ni wọ́n ní kọ́kùnrin tààtọ̀ ní kóbìnrin tààtọ̀ ká wẹ́ni tó lẹ́mi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ. Òwe lásán ni o, bọ̀ kò ṣiṣẹ́ lórí Facebook ń sìn, kò dẹ̀ ṣiṣẹ́ lórí YouTube, kò ṣiṣẹ́ lórí TikTok o. Now, ọ̀rọ̀ tí mo sọ, kò sí show tí mo ṣe tí mi ń tún gbọ́. Gbogbo bẹ́ẹ̀ comment, gbogbo yín ni máa wò lẹ́yìn kọ̀ọ̀kan tí bá ti ráyè. Ọ̀rọ̀ tí mo sọ ni pé ní Ọ̀yọ́ Aláàfin tiwa, ìran dínà bàbá ńlá bàbá wa lọ́yọ̀ọ́, Ọ̀yọ́ Mèsì gangan ló ń control Aláàfin. Ọ̀yọ́ Mèsì gangan ni wọ́n ń pè ní Aláàfin. Without Ọ̀yọ́ Mèsì, Aláàfin ò lè dúró. Gbogbo ẹnu ni mo fi sọ. Ọ̀yọ́ Mèsì jẹ́ nǹkan kan tó jẹ́ gbòógì nínú ìtàn àrọ́mọdọ́mọ bàbá ńlá bàbá 300, 400, 500, 600 years wa. Àwọn ò gbọ́ pé wọ́n gbé adé lé Ọ̀yọ́ Mèsì lórí. Olóyè Aláàfin ni. Kí ló ń ṣe yín? A ní kí Ṣèyí Mákindé má dé àwọn èèyàn ládé, ẹ má dé Ọ̀yọ́ Mèsì ládé. A ní kó má dé baálẹ̀ ládé. Bàbá wa Ṣèyí Mákindé ọlọ́lá jùlọ, ẹ má dé Ọ̀yọ́ Mèsì ládé. Ẹ fẹ́ bà ìtàn Ọ̀yọ́ jẹ́ ni. Kò sí nǹkan tẹ́nibọ̀dí lè sọ tó lè confuse mi. Ọmọ Ọ̀yọ́ jọ ni gbogbo wa o. Ìtàn Ọ̀yọ́ gangan lẹ fẹ́ bàjẹ́. Ó kì í sìn nígbà tí ẹ governor ní kó dé àwọn Ọ̀yọ́ Mèsì ládé. Ṣé Ọ̀yọ́ Mèsì máa gbé adé wá sí iwájú Aláàfin, àbí ta ni Aláàfin máa bá dámọ̀ràn? Because kíní ẹ̀sùn Babájídé kò yé mi nì, because ó máa ń yà mí lẹ́nu pé àwọn tàbájọ wà nínú group yìí, kò yẹ kó máa gbé, kó máa tó bá tiẹ̀ máa gbé ṣòmí, kó fi ọpọlọ sí òfin bẹ́ẹ̀. Wọ́n wá ń bú mi. Wèrè obìnrin kan, olórí burúkú kan, ó lálálẹ̀ máa da fáwọn ọmọ àrọmọdọ́mọ ẹ̀. Àdàbí tó bá jẹ́ bẹ́ẹ̀, torí inú mi máa ń dùn. Àwọn tó lólúgbò ń wà lórí bí, àwọn tó láfọ̀ṣẹ confam ó wà online, àjẹ́ wà ń bì, oṣó wà ń bì, èmèrè wà ń bì. Mo júbà fún gbogbo yín o. Ní tó bá tó, ẹ bá mi ṣàṣẹ sí. Àdàbí tó bá pẹ́ bí ìyá yẹn ṣe sọ ni kò ní rí bẹ́ẹ̀ fún. Ní Ọ̀yọ́ Aláàfin tiwa, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń sọ lọ, tí bá ti rántí màá máa já. Ọ̀yọ́ Aláàfin tiwa, àwa kì í fi Ọ̀yọ́ Mèsì jọba. Ọ̀yọ́ Mèsì ó dàbí council. Ọ̀yọ́ Mèsì gangan ní ìjọba. Nínú Ọ̀yọ́ Mèsì ní Nigeria federal government ti yan ètò. Nínú Ọ̀yọ́ Mèsì làwọn Bìrìtìkó náà ti yan ètò. Ah, orí yín ò pé ni. Ọ̀yọ́ Mèsì ti wà tipẹ́. Láìláìláìláì. Ah, Ọ̀yọ́ Mèsì ti ń ṣe ní ayé mú wọn lẹ́rú. Ọ̀yọ́ Mèsì wà. Tẹ́ bá mọ̀ pé parliament Ọ̀yọ́ Mèsì ní gbogbo àwọn ìjọba tó wá lò ní tí wọ́n ń lò. Ọ̀yọ́ Mèsì way òun ni wọ́n fi ń rule Nàìjíríà lẹ́nìí. Ọ̀yọ́ Mèsì ó dàbí governor, ó dàbí àwọn House of Representatives, the Aláàfin wá dàbí president. Àwa alákọ́kọ́ ni Ọ̀yọ́ ló ní o. Bẹ́ẹ̀ ni, ìran bàbá tèmi ló ń dádé, ìran bàbá mi ló ń ṣe èjìgbà lẹ̀kẹ̀, ìran bàbá mi ló ń tẹ̀pa idẹ. Ajíṣe bí Ọ̀yọ́ dẹ̀ láàrí, Ọ̀yọ́ ò ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan bọ̀ fún wọn dáhà tó wá ní oní àti àwọn dèdèrìn tó gbé síbẹ̀ àtàwọn òpònú tó máa gbọ́ tó tún máa gbé wọ́n ní Ọ̀yọ́ Mèsì ń dádé. Ẹjọ́, torí Ọlọ́run, ǹjẹ́ ẹ mọ position Sàámù? Mi ì fẹ́ post picture bàbá yẹn ni, torí tí n bá bàjẹ́ onídìí ló ń dà. Ṣé ẹ mọ position Sàámù lọ́yọ̀ọ́? Tẹ́ ẹ bá mọ position Sàámù, Sàámù is like number 3 àbí number 4. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́, number kíni Sàámù wà? Sàámù gbadé náà. Wọ́n pe bá sọ̀rọ̀, wọ́n dárúkọ gbogbo wọn pátá wà nù list. Nínú Ọ̀yọ́ Mèsì, méje la máa ń ní. Asípa lóṣì keje. Nígbà tí Asípa ti kú, dára iná ló sọ, ó náà ní bàbá Aláàfin ló pa Asípa. Ó ní bàbá Aláàfin ló pa bàbá wa Àmùdá. Ọlọ́run ò ṣe bí wàá máa rojọ́ ìjọ tọwọ́ bá tẹ̀ ẹ́ ní máa ṣọ́ra yín lórí Facebook ní tí oníkálukú máa fi rẹ́wọ̀n e ònìyẹn. Mò ń bọ̀ lórí ẹ̀. Ọ̀yọ́ Mèsì wá jẹ́ kókó nílẹ̀ Yorùbá tó yẹ pé kò sí ẹ̀ lè dispute kan tó bá jẹ́ Ọ̀yọ́ Mèsì.
Ìrẹ́pọ̀ Yorùbá la fẹ́ bọ̀, tẹ́ ẹ lọ comment lọ́dọ̀ wọn. Ọlánìkan, ìrẹ́pọ̀ Yorùbá la fẹ́ bọ̀, ṣáwọn people yìí fẹ́ ṣe òkìkí. Ẹ sọ pé ìrẹ́pọ̀ Yorùbá, èmi keep quiet láti inú oṣù kẹjọ láti last year ni mi ti sọ̀rọ̀ mọ́. Ṣé mi lè sọ̀rọ̀ lórí ilẹ̀ bàbá mi ni? Ṣé mo kéré ni tí mo lọ pé 60? Ṣé mo kéré láti sọ̀rọ̀ nítan ilẹ̀ bàbá tèmi? Ẹ ṣé mo kéré ni ní èjì mi láti sọ tí mo ti lọ́mọ 30 something years? Kí ló dára máa bọ́ta kó máa bú mi, kó máa bú mi lójú dára dára tèmi gbìjà, ó dùn mí gan. Ìtúrọ̀ ìgangan mo ṣe jáde pé dára mo máa ń pe àwọn kan ni, àwọn tí bá fẹ́ràn wọn máa pè wọ́n. Èmi bí ṣe pé wèrè aláṣọ kan nìyẹn, idiot ọmọ ta lọ́lọ́ yẹn, ó play record mi. Ọ̀rọ̀ tí ẹ̀kọ́ mo fẹ́ sọ, òun náà máa tún rí jẹ́ ń bì, torí gbogbo wọn tó bá tí ì rí kíní Awíkókó gan bọ̀, ẹ lọ wò ẹnì kan máa tó pick ẹ̀, wọ́n bọ̀ wá sọ̀rọ̀ lórí ẹ̀, because tó bá gbé ààrẹ, nobody will watch that show. Èmi gangan tí mo ní show gan ti máa ń ṣe, mo lè má rí èèyàn 200. Tó bá ti gbá ààrẹ sí bá wọn bọ̀, àwọn ọ̀tá Yorùbá ẹ lè balẹ̀ Yorùbá jẹ́. Number one, nobody will stop me láti má sọ̀rọ̀ ikú bàbá yèyé. Ṣé ẹ fẹ́ gbọ́? Mo ti ń sọ̀rọ̀ bàbá Aláàfin Adéyẹmí from day one mi títí tí tó fi dìsín. Kì í ṣe pé àwọn ọ̀rọ̀ tẹ́ tún máa ń sọ máa fún yín, àwọn ní ààrẹ ń wá oyè, ọmọ ọba ń joyè, ọmọ ọba nìyá tèmi. Bọ́dẹ̀ ṣe tún fún àwọn baálẹ̀ kan ládé, ọmọ onídòdẹ ni mí, ọmọ onídòdẹ ni mí, èmi náà lè dádé. Onídòdẹ yàtọ̀, àwọn baálẹ̀ nìyẹn. Tẹ́ ẹ̀ bá gbọ́, baálẹ̀ lọ́yọ̀ọ́ lè dádé, a dispute ẹ̀. Kódà mi against adé tó dé fún alágọ̀ ọjà. Ṣe fẹ́ gbọ́ gbogbo ọmọ Ọ̀yọ́, èmi ò against ẹ̀, but why Ọ̀yọ́mèsì? That is just the question mark. Why Ọ̀yọ́mèsì? Nǹkan tẹ́mi fẹ́ tí mò ń proof nìyẹn. Dídì ní àwọn tó wá ń pè sórí show dáadáa ní dára kíní kan wọn ọ̀fọ̀ Ọ̀yọ́mèsì jọba, òpònú níyìn ni. Àwọn Ọ̀yọ́mèsì yòókù reject ẹ̀ ní ìbọn ọmọ Ọ̀yọ́ làwọn aṣẹ́ ilẹ̀ máa sọ ìlú wa fún wa ni. Tó bá yẹ kó wá lórí pípé ni, ó yẹ kó pè mí pé ààrẹ, mo fẹ́ bá yín sọ̀rọ̀, ẹ wá sórí show mi kẹ́ wá explain ọ̀rọ̀ yìí. Ó wá gbé síta, wọ́n wá ń bú mi torí ó fẹ́ fi mí ṣe show, but show tó fẹ́ fi mí ṣe yẹn kò make anything. Ó fẹ́ fi mí ṣe show ni. Mi ì tí ì rí olúwẹ̀ dájọ́ ṣe Yorùbá Nation tó tí ì bú mi, àfi Yorùbá Wuyì must be àti gẹ́ẹ̀ tó ẹ bá mi dárúkọ gẹ́ẹ̀ tí wọ́n ká mọ́lé tó wà lára àwọn tó kó nígbà tí wọ́n wá lọ bọ́ sílé Ìgbòho. Somebody should put me orúkọ ẹ̀, mo dẹ̀ ń gbàgbé kí ni orúkọ àbúrò mi yìí. Ó nìkan ó náà ti sọ̀rọ̀ Ọ̀yọ́ dáadáa, but kò ever mention orúkọ mi pé ààrẹ Almaroof. Kò sí ṣòtẹ́ ni wọ́n ń ṣe tí mi rí. Kí lorúkọ ọmọ yìí náà? Nígbà tí wọ́n lọ bọ́ sílé Ìgbòho, obìnrin ẹ̀kọ́ tó wà nù wọn yìí tó náà tó mú un náà, somebody should remind me her name, please. Ó ní àbúrò mi kan nìyẹn. Ah, àbúrò mi ò ti lo mádàrí kan, mádàrí kan tọmọ ẹ lò ó ṣiṣẹ́ gan tí mo dẹ̀ ṣe woṣù ẹ̀ lánàá. So báwo lè ṣe wá expect mi kí n keep quiet fún wọn? Ọ̀yọ́ Mèsì gangan ló ní Ọ̀yọ́. Ọ̀yọ́ Mèsì òun ló máa sọ nǹkan tá láàfin. Lady K, God bless you. Ah, ọ̀la brother mi kò ní bàjẹ́ fún ẹ, Olúwa tó sìn. Lady K àti Masbi ọmọ mi nìyẹn, àti Yorùbá Wuyì nìkan náà gbé ṣòwò mi kan fi bú mi. Ṣé wọn ní nǹkan tó lè sọ ni? Kí ni respect wọn fún mi? Respect pé wọ́n mọ̀ pé mi àti Ìgbòho 5 and 6 ni wá. Olóyè Adéyẹmọ, pẹ̀lú gbogbo ọlá ńlá ẹ̀, gbogbo ẹnu ni mo fi sọ, pẹ̀lú gbogbo ọlá ńlá tí Ìgbòho níbi ṣe, bí bàbá yẹn bí màá yẹn ṣe ní respect tó, kò ń gúnyán ọ̀rọ̀ mi kéré. Ẹ̀gbọ́n mi, ẹ má bínú ni. Ọdún mélòó mo gbà lọ́wọ́ Sunday? Kátẹ̀lé ọdún mi náà bíi mẹ́rin mélòó kan mo gbà lọ́wọ́ ẹ̀. Sunday sì respect mi.
Màá fi ẹjọ́ sun olóyè, máa ní Ìgbòho ṣà kìlọ̀ fáwọn ọmọ ẹ. Àní bàbá ẹ má dá wọn lóhùn, bàbá ẹ má dá wọn lóhùn. Wọ́n á rí pé ti dára yìí ló ti dára yìí, ó jẹ́ nǹkan tó yẹ pé tí mi ì bá sọ̀rọ̀, dára máa rò pé mo fù ú ni. O fẹ́ ṣe ṣóò lórí mi, o gbá bọ́ta, àánú àrùfù yìí ló ń ta ọgbẹ́ ẹ̀rú, ó yá kíní kọ́ máa kíkí. Dára aṣọ ara ẹ o, bọ̀tọ̀rọ̀ ẹ mo sì ń dúró torí èmi náà fẹ́ bẹ́ẹ̀ ta tán. Ó mọ̀ pé tó bá ti gbé ṣóò mi ẹ, Lady K ni. Lady K ó ti sọ̀rọ̀ against Aláàfin. Dára sọ̀rọ̀ against Aláàfin, ó pè mí, pè mí, pè mí lórí ẹ̀ bí pé kí ẹ máa fi attention pè mí pé kí n ṣáà wá sọ̀rọ̀ yẹn. Dára ṣò bọ̀, mo ignore ẹ̀ nọ́tàn tí ó wá wò pé kí n kúkú dárúkọ lẹ́ẹ̀kan. Àṣedìdìrín yín máa ń lọ wo show mi lẹ́yìn. Èmi ò mọ̀ pé ń wo show mi, èmi ò ń wo show yín. Wọ́n send ẹ̀ sí mi ni. Mi ì ever play show ẹni tí máa wò lẹ́yìn kí n wo show Yorùbá Wuyì. Tí wọ́n bá gbé tí Lady K wá, máa wò. Tó bá gbé tí wọ́n bá máa sọ àìpẹ́ níbi kọ́, mo mọ̀ pé kò sọ ọ̀rẹ́ lẹ́nu wọn. Kí ló dé tó yẹ pa àwọn ọmọ Yorùbá àfẹ́ ṣe ra lọ́kan? Gbogbo yín lẹ sọ, mo fẹ́ kẹ́ bá mi kọ́ tàárín yìí. Wọ́n ní mo bú bàbá wa òrìkílẹ̀ mi tìtì, ojúrábẹ́sà ọkùnrin ogun, Ọ̀ọ̀nìrìṣà. Ẹni kan bá mi mú proof bíi tí mo ti mú bàbá yìí jáde, kí àwa wá mú more than 30 proof tí Awíkoko àti Ológun Dúdú tó ti bú Aláàfin, káwa gbé jáde tó ń sọ̀rọ̀ ṣàkàṣàkà sí Aláàfin. Ìgbà táwọn ọmọ Ọ̀yọ́ wá yarí, tó ń rí pé bàbá, torí bàbá wọn lèmi jẹ́, mo lè jẹ́gbọ́n àwọn kan, tó rí pé a lè fi bàbá yìí nìkan lè kó máa ṣe kínní. Àwọn Ọ̀yọ́ náà wá kópa, ẹ wá ń sọ̀rọ̀ lẹ́yìn eléyìí ni máa ṣe wá sọ settlement bò. Kò ń ṣe ṣó eléyìí, kò ń ṣe ṣó yìí. Níjọ́ míì tí o bá ń sọ̀rọ̀, ẹ máa wo nǹkan tẹ́ ẹ̀ ń sọ, nítorí pé Ọ̀yọ́ Mèsì tèmi ń sọ yìí, iná bàbá tèmi ní kò kún ẹ̀yìn. Lájí Àbáàsì tó mọ ètò kò fi ìtàn ẹ̀ kò fi ṣe gbé ẹnì kankan ọ̀tọ̀. Èyí tó bá bá Ọ̀yọ́ wí á sọ, èyí tó bá bá ìbọn bó ṣe jẹ́ ọmọ Ìbàdàn á sọ. Nǹkan tó máa fi mọ̀ pé lódodo ni máa yẹn ṣáláàfin gbowó fún Lájí Àbáàsì ni. Awíkókó àtológun dúdú ní to be arrested, but àwọn ọmọ yóò gbégbèsè everything náà dúró de Almaroof. Mo sọ nínú group tó jẹ́ diaspora kan tó yẹ pé káàkiri káàkiri gbogbo London, gbogbo alájọ wà ń bẹ̀. They just create the group, the group is nothing. Mo fúnra mi lóṣù kan sí, ayọ̀ra mi kúrò mbẹ̀. Ẹ create group, ṣé ta bá dá $100 $100 gbogbo wa tá a wà káàkiri, tá a bá dá $100, tá a lé ní more than 100, ṣé ta bá dá $100 $100, ṣé a ní fi wọ̀ bá a ní place ẹ̀ síbi tó yẹ kó place ẹ̀ sí? Anybody ò lè mú mi nítorí pé mi ìbúyàn. Wọ́n sọ̀rọ̀ pé mò ń bú Ọ̀ọ̀ni. Ẹ bá mi sọ bí tí mo ti bú Ọ̀ọ̀ni rìṣà jáde ju pé mo ní kí Ọ̀ọ̀ni má pè é lólórí aládé mọ́ mi sọ ju yẹn lọ. Ẹ dẹ̀ tákù mi, wọ́n tákù mi, mo dẹ̀ bọ́ta, mo dẹ̀ apologize. What else did you want? Mo ti apologize, kódà mo ṣe apologize, mo apologize tó ẹ̀mẹ́rin, mo ṣètò ẹ̀mẹ́rin. Kí ló tún fẹ́? Ìgbà tí gbàgede ìmọ̀ náà máa jáde, kẹ́ máa wo gbogbo wọn yẹn o. Ah, Ọlọ́run, ẹ wọ ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ń sọ fún yín, má trust òjijì ẹ o. Kàdíjà, mò ń ṣe live show mi nílé wa, mò ń ṣe live show lọ́wọ́ o, ṣùgbọ́n má bínú, má rìn bọ̀, má rìn, má rìn bọ̀. Níkọ̀rẹ́ ẹgbẹ́ ẹ, níkọ̀rẹ́ ẹgbẹ́ ẹ náà. Gbàgede ìmọ̀ show tí mo ti apologize fún Ọọ̀ni àti show tí mo ti sọ̀rọ̀ lórí bàbá Ẹlẹ́bùrú ìbọn láti bíi February, gbàgede ìmọ̀ náà gbé jáde. Gbàgede ìmọ̀ kó náà wá gbọ́ Yorùbá nìyẹn o. I will send this. Ah, màá send it later, màá send it. Nọ́mbà tó yẹ kí n send òun ni mo fi ń ṣe show yìí, mi bá fún yín bọ̀ tẹ́ bá ti pé ó máa cut. Nọ́mbà tí mo fi ń ṣe show yìí ni mi bá filẹ̀ bọ́jọ́ dára tá a bá máa ṣe call off show, máa jẹ́ kí wo yín wọlé. Mo apologize fún bàbá Ọ̀ọ̀ni. Ẹjọ́ kí náà fẹ́ tọ́ba máa wí ẹ̀ àlàmúrù ní o, àgbàrúkù ní o, pùpùrùpùrù ní o, pé wọ́n wá sorúkọ mi. Kódà èmi gan ló kìkì ju àwọn Pàṣọ àti Òṣùpá lọ lọ́wọ́ yìí. Wàláì, lórí íńtánẹ́ẹ̀tì mo ní òkìkí ju Pàṣọ àti Òṣùpá lọ. Bọ̀ Sunday Igboho ò ní bínú torí pé Mi ò lè jẹ́ kí Dára fẹ́ máa tarnish image mi. Orúkọ bàbá tèmi náà ń bàjẹ́, èmi ò borúkọ ìdílé wọn jẹ́. Wọ́n ní Fúlàní ni mi, ẹ fi mí lẹ̀ jẹ́ lọ bá Fúlàní náà yín dẹ̀dẹ̀rìn. Ìyá àti bàbá tó bí mi tápá ti tán wọn, Ọ̀yọ́ ni àwọn ọmọ Ọ̀yọ́ wà ń bì. Ìjọ́mọ̀gún ni mí, Akínlàjà èpò tí pọmọ yẹ tó torí ọmọ lọ́mọ. Báwo yẹ jẹ́ Fúlàní? Àbí ṣé filter tá à ń lò lórí TikTok lẹ́sẹ̀ rò pé Fúlàní mi? Colour mi mà rèé lónà, mo light díẹ̀, colour mi rèé. Ẹ̀yin dẹ̀dẹ̀rìn, ọmọ Fúlàní lèmi. Ọ̀dẹ̀ tó sọ̀rọ̀ lórí kíní Dára ṣe mo kọ́ wò pé ṣé olórí burúkú làwọn èèyàn ni. Alájà Bọ́lá Balógun, mo rí yín. Kúbúrà, mo rí gbogbo yín. Joseph, mo rí yín. Mo rí gbogbo yín, àtẹni tó máa bú mi nínú yín, àtẹni tó kọ̀ wá yọjú, àtẹni tó support mi, gbogbo yín ni mo kí. But mo fẹ́ fi yé yín pé tí bá ti ń rí bad comment lórí kíní yín, ẹ máa block yín. Last day tẹ́ máa rí nìyẹn. Ìjọ tọrọ mi bá máa wúlò fún yín, ẹ ní padà gbọ́, ó dẹ̀ lè jẹ́ nǹkan tó máa ṣe láǹfààní ni. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, wọ́n fún àwọn Ọ̀yọ́mèsì ní adé, Ọ̀yọ́mèsì márùn dẹ̀ reject ẹ̀. Ìyẹn lásán ni mo fi gbé kudos fún Ọ̀yọ́mèsì. Ìrandíran Ọ̀yọ́mèsì kankan kì í jọba. Bàbá wa Sàmù tó gba adé yẹn, a máa wá wo ibi tó máa bá dé. Èébú kọ́. Ẹ̀yin ó wá yẹ kẹ́yìn mọ̀ yìí pé tó bá máa fúnyàn péyàn fẹ́ gbadé, ẹjọ́ níbo náà ti ṣèpè bí wọ́n wá fún wọn ládé ní gbangba. Bàbá Sàmù, ẹ dẹ̀ fẹ́ ba ìṣẹ̀dálẹ̀ Ọ̀yọ́ jẹ́. Ẹbí mi dẹ̀ súnmọ́ yín nílé Sàmù lọ́yọ̀ọ́, mo tún tan mọ́bẹ̀. Kí ni ẹ fẹ́ gbà tẹ́ ẹ fẹ́ ba orúkọ ìdílé bàbá ńlá bàbá yín jẹ́? Ọ̀rọ̀ lásán ni mò ń sọ o. Bàbá Sàmù, good afternoon jàre. Ṣítù, kí ni ẹ fẹ́ gbà? Ṣítù Ọ̀yọ́, kí ni bàbá Sàmù fẹ́ gbà tó fẹ́ ba ìdílé bàbá ńlá bàbá wọn jẹ́? Ojú ẹsẹ̀ ìjọ yẹn gangan náà ti fi bàbá Sàmù ṣe yẹ̀yẹ́. Bàbá Sàmù wà nínú Toyota 2002 kan, àwọn ó jábọ́ kò fọ́gbà kan yẹn, wọ́n lẹ Sàmù sí, wọ́n ṣe kábíyèsí, wọ́n dẹ̀ tún fi bàbá rẹ́rìn, wọ́n ṣe kábíyèsí fún yín, wọn lè dọ̀bálẹ̀. Èmi ò ní bu yín. Wọ́n ti wà depressed ní alájà. Ṣe rí Ọ̀yọ́ Aláàfin tí àwa wà lénìí, Ọ̀yọ́ Aláàfin táwa wà lénìí, tí ó ti yé yín, Ọ̀yọ́ yẹn gangan àwa la ní. Kò yẹ kí bàbá Sàmù gbadé. Tí bàbá bá gbọ́, kó gbọ́ o. Bẹ́ẹ̀ náà ni mo ṣe ń ṣe Adébọ̀wálé. Wọ́n fẹ́ kémi dákẹ́, kọ́ máa wá máa ń sọ̀tì Ọ̀yọ́. Abíọ́dún Ṣọlá, ẹ block ẹ, ẹ block ẹ. Ìbá ti ń dárúkọ wọn yẹn, ẹ block wọn. Wọ́n fẹ́ ká dákẹ́ kí a mọ nǹkan tó wá ń dùn mí ni pé wọ́n ò gbìjàlú bàbá wọn o. Irú Awíkókó, ọba àlú ẹ̀ tó ń sáàbù ẹ̀wọ̀n l'Amẹ́ríkà, olórí burúkú ò sọ̀rọ̀ ẹ o. Mo wá rí i pé dìndìnrìn òpònú èèyàn làwọn tó máa ń gbé ṣó Awíkókó pẹ̀lú bó ṣe ń bú ọmọ Ọ̀yọ́. Àwọn ọmọ Ọ̀yọ́ kan náà tún wà mẹ́wọ́n tó ń sọ̀rọ̀. Bàbá mi igi ogun ń sọ̀rọ̀. Irú Kádíjà Ládìgbòlù yẹn, Kádíjà yẹn ó bàjẹ́ gan, ó bú bàbá igi ogun. Kádíjà, ṣèbọ́ ló máa ń lo aṣọ mọ́yàn lọ́rùn lọ́yọ̀ọ́ ni. Nígbà tí mo pè é lé, ìyá ò ṣe wá bá mi tí mo sọ pé mo wà stadium, ó ṣe gba aago, mo fi message lẹ̀ fún ẹ. Tí n bá ti dọ́yọ̀ọ́, àjọ fi yé apọ́mọ Ọ̀yọ́ jọ ni wọ́n. Ọmọ ọjà lèmi, ọmọ àkẹsán baálé ọ̀rọ̀ ni mí lọ́yọ̀ọ́ Aláàfin. Bẹ́ẹ̀ ni ìdódẹnilé bàbá mi Dábìrì Ẹlẹ́mọ̀ṣọ́, ibẹ̀ níyá mi fi lé sí. Ọmọ ọba Ládìgbòlù Gbádégẹṣin, ọmọ Bello níyá mi. Fún gbogbo ẹ̀yin dìdìrí tẹ́ ń pè ń Fúlàní, nígbà tí mo mọ̀ yá mi, tí mo mọlé ìyá mi, mẹ́fà mẹ́fà ọmọ ọba wà lójú ìyá mi kèrègbè báyìí ni, mẹ́fà mẹ́fà ọmọ ọba. Wọ́n ní mẹ́rin mẹ́rin kì í ṣẹ̀rú, ọmọ ọba ni. Àní mẹ́fà mẹ́fà kì í ṣẹ̀rú, ọmọ ọba ni. Ọmọ ọba làwọn lọ́yọ̀ọ́ o. Wọ́n ní mẹ́jọ mẹ́jọ kì í ṣẹ̀rú, ọmọ ọba ni. Ẹ má máa sọ̀rọ̀ bí ẹgbẹ́ ẹ̀gbọ́n.
Ẹ lọ sórí show Lájí Abbas kẹ́ gbọ́tàn Yorùbá gidi. Tẹ́ ẹ bá tiẹ̀ believe àwa, ẹ lọ́bẹ̀ kẹ́ lọ gbọ́ náà. Mi mo dákẹ́ tì. Ah, ìyá mi ti bá ẹ tún máa dúpẹ́, ẹ máa tún máa dúpẹ́. Gbogbo ẹ̀yin ọmọ Ọ̀yọ́ tẹ́ wà ń bì, ó yẹ kẹ́ máa dúpẹ́ fún ìyàwó yìí ni, torí ọ̀rọ̀ yẹn dùn ó gbà mí láyé. Ọmọ Ìbàdàn nìyàwó mi náà, tápá ti tan àlájà mi, Ìbàdàn slash Ògbómọ̀ṣọ́ ni. Lady K ò bú mi rí o. Lady K ò bú èmi rí o. No, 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 take it off. Lady K ò bú èmi rí o. Má gẹ̀ tiẹ̀ o. Lady K lè sọ̀rọ̀, ó lè sọ̀rọ̀ nǹkan mi, ó lè sọ̀rọ̀ Aláàfin o. Lady K ò bú èmi rí o, àfi tí mi bá rí o. Lady K ò jáde kó bú mi rí. Ọlọ́run ọba, Yorùbá wuyì kò jáde kó sọ̀rọ̀ sí mi rí. Masbi burial kò jáde. Níjọ́ tí Masbi sọ̀rọ̀ Aláàfin tí mo send ẹ̀ báyìí, mo send ẹ̀ sí gbòó, ó yọ straight ni. Báwo la fẹ́ gba Yorùbá? Ẹ jẹ́ wá ra, ẹ jẹ́ nǹkan tiẹ̀ kékeré. Ṣẹ́rí di Ọlọ́yọ̀mèsì of Ọ̀yọ́mèsì land, nobody, nobody in Yorùbá land tó lè change ẹ̀. Even though bẹ́ẹ̀ ṣe ní pé ẹ bàbá wa Ṣèyí Mákindé, excellency, bó ṣe ní power tó, kò ní power láti sọ fún Aláàfin kó má yan Ọ̀yọ́mèsì mi o. Mo fẹ́ kẹ́ mọ̀ yẹn o. Ṣèyí Mákindé ní power àti tiẹ̀ bọ̀. Ṣèyí Mákindé, mo tún tẹnu mọ́, Ṣèyí Mákindé ọmọ Ọ̀yọ́ làwa, à ń sọmọdé. Èmi àti Ṣèyí Mákindé ẹgbẹ́ ni wá. Bẹ́ẹ̀ ni, ẹgbẹ́ ni wá. Ọlọ́run ti fi sípò àgbà. Ṣé wọ́n mọ bàbá tèmi ni? Ṣé wọ́n mọ bàbá Ṣèyí Mákindé ni? Ṣé wọ́n mọ bàbá Akeem Ọwọ́adé kábíyèsí? Ṣé wọ́n mọ bàbá Ọ̀nìrìṣà? Àwọn kan náà ló máa jẹ́ kán mọ̀. Ìwọ tó bá fẹ́ kán mọ̀ àwọn ọmọ wọn, máa padà mọ àwọn ọmọ tiẹ̀ náà lọ́nà tó dáa. Bọ̀ gbogbo ẹni tẹ́ bá ti wá ń gbèrò pé kálàáfin wálẹ̀, ọjọ́ kíjọ́, ìjọ́ kíjọ́ tí àwọn ọmọ yìí bá ti ń ṣe oríire, wọ́n máa gbógun tí wọ́n débi pé wọn oríire yẹn ò ní bọ́ síre fún wọn. Ẹ bá ń ṣàmì. Èèyàn ló bí Ọ̀wọ́adé náà, èèyàn ló bí Akeem Ọ̀wọ́adé. Bàbá tẹ̀ ń sọ yìí, ààrẹ ló ń bá sọ̀rọ̀, ààrẹ ló ń control ẹ̀, ààrẹ ló ń sọ kínní. Ìjọ tẹ ti wá rí Aláàfin, ẹ ti wá rí kó sọ̀rọ̀ jáde rí tó ti gbé mic báyìí pé èmi Akeem Ọ̀wọ́adé ẹlẹ́wù ẹ̀tù wà báyìí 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 báyìí, ṣe ẹ ti gbọ́ rí? Ẹ ṣe jẹ́ kó rí yín máa pé máa yóò sọ anything. Ẹ kàn ń rú, ẹ ń rorò mọ́ lára, ẹ tún ro tó bá ti gbé Aláàfin báyìí, wọn kò sí ni wọ́n máa jọ àmàrúfù sẹ́gbẹ̀ẹ́ ni. Ẹ tó bẹ́ẹ̀, ẹ tó bẹ́ẹ̀. Tẹ́yìn bá tó bẹ́ẹ̀ yẹn, ẹ ṣe ṣó láì má dárúkọ mi, kẹ́ wo èrò tẹ́ máa rí yàtọ̀ sí ti tẹ́lẹ̀. Ẹ bá mi ṣe àṣẹ sọ̀rọ̀ yẹn. Gbogbo ẹnikẹ́ni tó ń gbé ogun ti Akeem Ẹlẹ́wù Ẹ̀sùn, kábíyèsí Aláàfin Ọ̀yọ́, ọmọ ọlọ́mọ ni, èèyàn ló bí, ẹ̀jẹ̀ ló ń rànù ní vein ẹ̀, ẹ̀jẹ̀ ló ń ràn ní vein ẹ̀. Ẹ wá ń gbógun tì í, Awíkókó gbógun tì í, ó dọjú alẹ́ kó tó yí e. Ológun dúdú, ó dọjú alẹ́, àjọ máa jókòó báyìí ni. Mi ò gbàdúrà kú fún ẹ, mi ò gbàdúrà àrùn fún ẹ, àbọ̀ a máa jókòó báyìí, gbogbo àjọ máa lajú tá a máa wo nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú, torí ọ̀pọ̀lọpọ̀ yín ti kó báyìí lójú ọmọ yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń gbọ́ tó bá ń sọ pé ààrẹ àmàrúfù kìíní kan, ààrẹ irọ́ náà ń pamọ́ mi o. Wọ́n ra àràbù, wọ́n ní Fúlàní ni mí, ìdódẹ̀dẹ̀ nílé wa. Bó ní ìdódẹ bá kú ọmọ ẹ̀ lẹ́nu, èmi náà lè jẹ́ onídòdẹ. Mo ní agbára láti sọ pé mo fẹ́ jẹ́ onídòdẹ lẹ́nìí. Bẹ́ẹ̀ ni, mo ní agbára láti sọ pé èmi náà fẹ́ jẹ́ onídòdẹ. Ọlọ́run nípa onídòdẹ ni o. Onídòdẹ ní ẹ̀tọ́ láti gba adé. Gbogbo àwọn baálẹ̀, wọ́n ní ẹ̀tọ́ láti gba adé. Tó bá fún alágọ̀ ọjà ládé, wọ́n ní ẹ̀tọ́ láti gbà á. Ìyẹn ò dín agbára Aláàfin kù, àmọ́ kò sí ẹni tó ní ẹ̀tọ́. Ẹ bá mi record àárín yìí, kẹ́ screenshot ẹ̀. Ẹ jẹ́ kí n tún ṣe, ẹ bá mi screen record ẹ̀. Ní Ọ̀yọ́ Aláàfin, tí wọ́n bá fún gbogbo baálẹ̀ ládé, adé wọn bíi second or third class ni. Wọ́n ní ẹ̀tọ́ láti gbadé. Baálẹ̀ ní ẹ̀tọ́ láti gbadé ní Ọ̀yọ́. Gbogbo àwọn baálẹ̀, gbogbo àwọn oníkíní aláwọ̀ ẹ̀ ní nǹkan tó wà lọ́yọ̀ọ́ mi, mo ti gbàgbé orúkọ wọn. Ó wà níbí, Ó wà níbí torí mo ti ní ṣó ní ṣíṣe ni ń bọ̀ náà reference. Ẹ̀hẹ́, God so good. Mo máa ń tọ́jú nǹkan. Ok, àwọn kan wà, wọ́n pọ̀ ní ankọ̀, olódù, ẹlẹ́pẹ̀, alákèétàn, àgùọ, gúdùgbù, alápàárà, onídòdẹ, ọlọ́jà, onímọ̀léké, onímọ̀léké, alájàgbá. Ṣé ní gbogbo ohun tí mo dárúkọ yẹn, wọ́n ní ẹ̀tọ́ láti gba dé. Èmi support yẹn, ká elevate wọn. Let me rewind it again. Dára wá pé àwọn dìndìnrín tó ń pè ẹ́ wọlé o, àwọn dìndìnrín tí wọ́n mọ̀ nǹkan kan yìí tó ń sọ̀rọ̀ ọmọ Ìbàdàn nítorí kò lè jọmọ Ọ̀yọ́ kó máa sọ̀rọ̀ ọ̀rọ̀ tó ń sọ yẹn ipe ẹ ẹ ẹ ọ ẹ wáì tí wọn ò ṣe dé pé wọn ò dé Ọ̀yọ́ Mèsì ládé. Màá repeat ẹ̀ lẹ́ẹ̀kan. Àwọn tí wọ́n ní ẹ̀tọ́ láti gba adé ní Ọ̀yọ́ Aláàfin, ó bẹ̀rẹ̀ láti olódù náà pé ẹlẹ́pẹ̀, alákèétàn, baálé àgùọ, baálé gúdùgbù, baálé alápàrà, baálé onídòdẹ, baálé ọlọ́jà, baálé onímọ̀léké, alájàgbà àtàlájàgbà. Gbogbo àwọn èèyàn ní ẹ̀tọ́ láti gba adé lọ́yọ̀ Aláàfin. Ẹ bá mi screenshot ẹ̀. Àwọn Ọ̀yọ́mèsì tá a ní, àwọn Ọ̀yọ́mèsì wa rèé o. Báṣọ̀run òní olórí, Àgbàkin ló tẹ̀lé Báṣọ̀run. Alápinni, kọ́lọ́n bá mi fi ikú rọ bàbá náà lọ́rùn. Bàbá Alápinni náà ti kú. Àsípa Àwòrògùn Alẹ́sùwọ́dọ̀ Àmọ̀dọ́ Ọlọ́run ò ṣe bí àwọn náà ti kú. Àwọn dìndìnrìn Sàmùrẹ́ ní wọn yìí ó Sàmù Ọ̀yọ́, Lágùnà àti Akínikú. Àwọn Ọ̀yọ́ méjèèjì rèé bì: Ọ̀yọ́ Mèsì, Báṣọ̀run, Àgbákin, Alápinni, Aṣípa, Sàmù, Lágùnà àti Akínikú. Àwọn Ọ̀yọ́mèsì táwa nírè. Àwọn Ọ̀yọ́mèsì yìí ò ní entitled láti gba adé lọ́wọ́ Ṣèyí Mákindé. Ẹ jẹ́ kí wá mú dúró fún yín dáadáa. Tó bá yẹ pé Excellency àtàwọn èèyàn wa lọ́yọ̀ọ́ tí wọ́n ń ti Excellency wa tó ní kó ṣe nǹkan tó wù wọ́n, wọ́n fẹ́ fi àwọn baálẹ̀ jọba lọ́ndà Aláàfin. Ẹ̀yin dídí ni mo fẹ́ kẹ́ bá gbọ́ o, èmi ò ponú o, ọmọ Ọ̀yọ́ gidi ni mí, confirm ní tapá ti tán mi. Wọ́n fẹ́ fi àwọn baálẹ̀, wọ́n fẹ́ fún wọn ládé. Ṣé kò yẹ kí Aláàfin jókòó? Ẹ lọ ń bá Aláàfin sọ̀rọ̀, ẹ ti wò pé ó ṣe ìdébẹ̀ ni, kò tí ì mọ nǹkan kan. Ẹ wá ń sọ̀rọ̀, ẹ ń fi Ọọ̀ni of Ifẹ̀ tó ti lọ lo 11 years, ẹ ń fi ẹ ẹ ẹ kí ni brother mi jẹ́, Olúwo tó ti lọ lo 10 years, ẹ wá fi ń wé Aláàfin tí ò tí ì lo oṣù 8. Ẹ ponú nàá, ẹ rorí nàá. Ọlọ́jà, yes, mo rí ọmọ ọjà ọlọ́jà ń entitled láti gbadé. Mo wà in support yẹn wà láìtọ́lá sí mọ́bìlà. Mo lágbo bàbá ọlọ́jà lọ́wọ́. Tí ó bá ṣe àgbàlagbà tó jẹ́ bá pè wọ́n sí wọn á sọ̀rọ̀, màá tún ní kẹ́ ṣe kábíyèsí fọlọ́jà. Mo lágbo onídòde torí brọ́dà tèmi ló onídòde, àjọ dàgbà ní mi mẹ́ tó jura lọ nínú àwọn méjèèjì o. Kò ságo ẹni tí mi ní bì gbogbo àwọn Ọ̀yọ́mèsì, kò sẹ́ni tí mi ní. Agbó ẹnìkan tí mi ní ní Akínikú, ó tán. Gbogbo àwọn yòókù ni mo ní. Ọlọ́mọdé ní nọ́mbà àṣepamọ́, ọlọ́mọdé jẹ́ ní nọ́mbà alápìnimọ́. Gbogbo àwọn yòókù ní nọ́mbà wọn wà lọ́wọ́ mi. Àwọn ò ní kọ́ máa jẹ ọba tó jẹ yẹn, wọ́n fi ń ṣe nǹkan tó yẹ pé yes, gbogbo ọba lè yìí wọ́n á ní authorization láti tẹ̀lé Aláàfin. Kò ń ṣe mọ́ọ̀sì kí Ọ̀yọ́mèsì kó tẹ̀lé Aláàfin jáde, torí mo rí explanation kan táwọn èèyàn ṣàlàyé fún mi ipe ẹ táwọn Ọ̀yọ́mèsì náà bá dádé, tó bá lọ, wọ́n á lè máa ní irú àgbà akin. No, àwọn àgbà akin ń tẹ̀ lọ́ba, àwọn àgbà akin máa ń ṣọ́lé ni. Bẹ́ẹ̀ ni Báṣọ̀run máa wà ń lé ni ló máa control wọn. Alápinni òun kúrò nílé, Àṣepọ̀ òun kúrò nílé. Àwọn ibìkan kéékèèké kan tó bá fẹ́ jẹ lọ́yọ̀ọ́, nígbà tá a ṣe Ọ̀yọ́ Day ní National Stadium, Ọ̀yọ́ Day, èmi ni mo group Ọ̀yọ́ Day.
Kán bá wa fẹ́ lójú gan, ó le fáwọn ọmọ Ọ̀yọ́. Adẹ̀ṣe ṣe ó máa pé ọdún 10 lóṣù tó ń bọ̀ tá a ti dá ẹgbẹ́ ọmọ Ọ̀yọ́ Aláàfin lẹ̀. Bàbá Lámídì Adéyẹmí ló fún wa. Èmi ò wọ òye kankan ẹ̀, èmi ò ń joyè. Tí bá fẹ́ joyè, wá ti fún mi lóye. Àgá ní lára dára náà ni ẹ pé ó fẹ́ joyè ní ti ẹ Awíkoko dìdì ní abúra jẹ̀bi Caro White ambassador ẹ náà ní bóyá ó fẹ́ joyè ní kinní kan, ọmọ ẹlẹ́nu pẹlẹbẹ tó náà wà gbádà wèrè kiri yẹn ta lọ́lọ́. Mo gbìjẹ́ bí mo ti ṣe ṣó márùn fún, ó tún bú mi pẹ̀lú ẹ̀ náà, ó tún ṣe ṣó fún mi. Tí ò bá ṣe ṣó, wọn ò lè réyàn wò wọ́n. Gbogbo ara ni mo fi sọ. Ààrẹ àlùmọ́rúfin náà olókìkí ni mí. Ẹ̀yin àáfàá, ẹ bá mi sọ̀túnmọ̀ ààrẹ, ẹ bá mi sọ̀tún ẹ fẹ́ ààrẹ kúrò, oyè táìtù nìyẹn. Almaruf tẹ̀lé rí tí mò ń jẹ yìí, Almaruf tí mo jẹ yìí, tí mo fi ń jẹ Almaruf lẹ́nìí ni màá sọ. Almaruf tí mò ń jẹ yìí, ẹ block ẹ jẹ ààrẹ alájà, má bá àwọn wèrè ágìw, block ẹ. Ẹ tó bá ti kó ẹ block ẹ, gbé wọn kúrò níbí, káwọn èèyàn mi dúró mi tiẹ̀ fáwọn lórí burúkú bì. Almaruf tí mò ń jẹ, ah, yóò wọn ẹ a máa tẹríba náà ni. Bàbá mi Ṣéhù Rọ́bíù Adébáyọ̀ rọ̀dí Aláò Tààlà, inú ẹ̀sìn náà ti fún mi ní orúkọ o, Mọ̀rúfù lórúkọ mi o. Ṣé wọn tún jẹ́ Mọ̀rúfù ni? Ṣé wọn ò mọ̀ tó mọ àlùmọ̀rúfù ni? Ẹ òpònú làwọn ẹlòmíì. I just be looking at them tó bá ń sọ pé ṣé wọn àwọn èèyàn ò mọ̀ tó mọ ààrẹ àlùmọ̀rúfù ni? Ẹ̀yin ọmọ àfáà tẹ́ bá wà bí, ẹ bá mi túmọ̀ ààrẹ àlùmọ̀rúfù bóyá lẹ́yìn ṣó yìí, ẹ bá mi túmọ̀ ààrẹ àlùmọ̀rúfù. Ẹ wò, mo ti lọ tẹ́lẹ̀, àti bẹ̀rẹ̀ ṣó padà. Ẹ má wọrí, àti wàhálà, àti bẹ̀rẹ̀ ṣó padà. Sátidé gan ẹ máa máa rí mi. Mo ti fún wọn chance tó, àti bẹ̀rẹ̀ ṣó padà, torí àwọn tí ń fẹ́ fi irọ́, tí ń fi irọ́, tí fi ń bo òdodo mọ́lẹ̀. Bàbá Ṣéhù Rọ́bíù Adébáyọ̀ nọ́mbà, ẹ wo bí ṣe wà yìí. Ìjọ kan wà ní Amẹ́ríkà, ìjọ bàbá Lútífù láì ní lówòrò, bàbá lówòrò. Ẹ máa bá mi jẹ́ kó kí bàbá máa gbọ́, káwọn ìjọ máa gbọ́. Ìjọ Lútífù láì lówòrò, bàbá ló jẹ́ kí n máa lo àrẹ àmọ́ bàá dẹ̀ sọ fún yín lẹ́nìí. Mọ́ṣáláṣí Lútífù láì tó wà ní Washington, bó ṣe tóbi tó, wọn ò gbọ́dọ̀ dárúkọ number 1 to 5 kí má sí mbẹ̀. In short, nínú àwọn ta àwọn kọ̀ọ̀kan ti kú nínú wa bọ̀, àwọn ta wà láyé yìí, níjọ́ tá a bẹ̀rẹ̀, ilé mi ni wọ́n ti kọ́ náà ti ṣe mítìnì ẹlẹ́ẹ̀kejì àbẹ́lẹ́ẹ̀kẹta. Ọmọ tí mo kọ́ bí ìlú yìí, ó lọ pé 22 years. Ọmọ yẹn gangan ó ní ọmọ tá a kọ́kọ́ bí nínú ìjọ Lútífù láì bàbá lówòrò. Musbau Ọlágúnjú ló lídìí wa. Wàláì, mo fẹ́ kẹ́yìn èèyàn mọ̀ túmọ̀ ẹni. Thank you, Kúnlé. Àwọn èèyàn mọ̀ ṣé kò ní àṣekò ní báwo ni ṣó wà. Bàbá Rọ́bíù Adébáyọ̀ rọ̀dí Aláò Tààlà, bàbá ló wá tẹ ibẹ̀ yẹn dó fún wa. Adẹ̀ra mọ́ṣáláṣí, à ń gbé ilé sílé, ilé sílé. Mùsùlùmí gidi ni mí o, bọ̀ tí wọ́n bá lọ́rọ̀ ṣẹ̀ṣẹ̀ yá máa dá sí. Bó ní chọ́ọ̀chì pè mí, mò ń lọ. Bẹ́ẹ̀ ni tí n bá délé táwọn bàbá mi ní ààrẹ gbàgbà gbélé, ó yá gbéjẹ gbélé, gbé sórí ẹsẹ̀, dúró lórí ẹ̀ fún wákàtí kan, eléyìí fi sáré máa gbà lọ́wọ́ wọn. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Àáfàá wo ló wà tí ò ń lo ẹbu? Ẹ má jẹ́ ń lọ bẹ́ẹ̀. Ibi tí mò ń lọ gangan ni pé bàbá Ṣéhù Rọ́bìù rọ̀dí Aláwọ̀tálá, bàbá ló wá bá tẹ Lútífù láì yẹn dó. Number 1 to 5, wọn ò gbọ́dọ̀ má dárúkọ mi. Àwa la dálẹ̀ adẹ̀ra mọ́ṣáláṣí yẹn ní orúkọ Lútífù láì. Bàbá wa wá inú ìjọ iná fífi mí jẹ ààrẹ àdínì. Ààrẹ tẹ́ ń rí yẹn, ààrẹ àdínì Lútífù láì ni mò ń jẹ́. Ẹ tí ò bá mọ̀ kó mọ̀ lẹ́nìí, ààrẹ àdínì Lútífù láì. Mo tún wá jẹ́ ààrẹ ẹgbẹ́ ọmọ Ọ̀yọ́ Aláàfin, ìyẹn ti ń lọ bí 10 years ago. Mo tún wá jẹ́ ààrẹ Bọ́bagúnwà ní Ọ̀yọ́ tún jí, nítorí àwa lu òyìnbó ni mo ṣe gbà. Bàbá wa Adéyẹmí ló ní kí n gbà kí n lè máa tọ́ àwọn Ọ̀yọ́ tún jí sọ́nà. Orí bàbá Ọ̀yọ́ tún jí náà, wọ́n ní ààrẹ ló pa, Aláàfin ló pa. Ṣé ní gbogbo wọn adèwà ń dúró de sáà tó pè kí wọ́n lọ sí court kó dẹ̀ mú proof wá. Bàbá ẹ̀ náà talk too much. Ẹ bá ń block ẹ, ẹ block wèrè yìí. Akin, ẹ block ẹ. Alájà, ẹ block ẹ, ẹ block ọdẹ yìí, ẹ block ẹ, ẹ block ẹ, ẹ block ẹ.
Akínbáyọ̀dé, ẹ block ẹ̀, kò fẹ́ gbọ́rọ̀. Ìgbà tí bàbá wa fi mí ṣe ààrẹ àdínì, mo jẹ́ ààrẹ Bọ́bagúnwà Ọ̀yọ́túnjí land ní South Carolina. Èmi mo wà ní first olóyè wọn. Brother mi kan wà, Ọ̀túnba Olúyinká Wáídì, ó wà ní California. Àjọlọ joyè ní 2015 ni. Omi ò mà lóhùn gbé wa lọ náà lọ́dún náà lọ́hùn tá a kó ń bẹ̀, tí mọ́tò wá rì sí nínú volcano gidi tọ́lọ̀ ń yọ wá ń bẹ̀. Ẹ wá ń sọ̀rọ̀ ẹ ààrẹ àmàrúfù kínní kan, ọmọ Tápà ni, ọmọ Ìgbò ni, ọmọ Fúlàní. Tí bá tẹ̀ jẹ́ Fúlàní ni mi kò bá ti lówó lọ́wọ́, kó tiẹ̀ wá jẹ́ Fúlàní ni kí wá máa ní kó máa lọ bá kí n bá àwọn Fúlàní ẹgbẹ́ mi sọ̀rọ̀. Gbogbo ẹ̀dẹ́ ń pè mí Fúlàní, kó máa kidnap yálà ya yín, kó máa bẹ́ orí yín fógùn, kó máa bẹ fàì fógùn. Ó ti bá ń block, olórí burúkú ni wọ́n. Tó o bá fẹ́ gba àbùkù, má wulẹ̀ comment kan máa wò ni tó o lè rọ́gbọ́n mú bẹ̀. Ibi tẹ́mi ti jẹ ààrẹ ni ó wá díjọ́ kan nígbà tó wá fi mí ṣe. Kódà ààrẹ yẹn gangan ni mo kọ́kọ́ jẹ, ààrẹ àdínì ó ní mo kọ́kọ́ jẹ nílùú Amẹ́ríkà yìí náà ti fi mí jẹ òrè ààrẹ àdínì, torí mi ń pa mọ́ṣáláṣí jẹ. Ìgbà tó yálà mọ́ṣáláṣí náà bẹ̀rẹ̀ sí ní ṣe wèrè. Àwọn tí ò mọ̀ tó mọ bí Lútífù ṣe jẹ́, àwọn náà fọwọ́ lálẹ́ ń bẹ̀ ń sìn. Nígbà tó ní kálukú dẹ̀ ní láìpẹ́ láti lò, àwọn òun ṣàfà adẹ̀ ń lọ nígbà tó bá wù wá. Mi ì lọ bó ṣe wù mí mọ́, mi ì lọ bí ṣe máa ń fẹ́ lọ mọ́. Ìgbà tó bá wù mí nìkan ni mò ń lọ. Bàbá Ṣéwù Rọ́bì wá jókòó níjọ́ náà, fọ́tò yẹn rẹ̀ wá ń bíbà, èmi àti ìyàwó mi ni. Àmì mọ̀ bóyá kẹ́lẹ́ mọ̀ kó ti pẹ́. Fọ́tò yẹn wà ń bí, ó wà lọ́wọ́ mi. Tó yẹ pàlàjà gbọ́ kinní yìí, tó wá lè send ẹ̀ sí máa fi. Bàbá wa ní a